Ní Abíọ́lá Ọládọ̀sù. Ọládọ̀sù Subhana.
Alhaja wa Wùmí ń bẹ ń bẹ, ǹjẹ́ dájà Wùmí màmá Wùmí, Wùmí kówó Wùmí, kọ́lá Wùmí, kíyè Wùmí, kágbèdá Wùmí. Wọ́n mọ́gbẹ́nu tiwọn náà wí tiẹ̀ wá. Wùmí nù. Òkúta náà ájà Wùmí bí àná náà ni ẹlòmíì níbi ìwà bú àti ọ̀rọ̀ bú àti rí bú bí n bá ń bọ̀ yọ máa bọ̀ bí kẹ̀kẹ́ lẹ́mu ni. Tájà Wùmí ò rí rẹ̀. Alájà Wùmí, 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 Wùmí. Wọ́n tún wá kí mi sẹ́ni ìjòkó, ẹlòmíì ò tó bá tẹ̀sẹ̀ yín mọ́ gàngàrà lásán ni, fake life. Ẹ máa dùn rí, ẹ máa dùn wò sí gbogbo ìgbà. Ajá wa òbí rere, olóríire, akọrin ọgbọ́n, akọrin làákàyè, akọrin ìdùnnú. Ayé tiẹ̀ náà wá ń da ń dùn sí i. Kankan ò ní ṣe é. Ẹni ọba sàmí fún wọn, kankan ò ní sòun náà. Ẹ̀yin alásàlátù, ẹni náà, gbogbo yín làwọn ọmọ yín ó yàn wọ́n yanjú. Mo fà nábì Muhammad kí ẹ̀yọ̀ wà nábì yẹn kí n rí. Mo wá darí kíkì mi sọ́dọ̀ ìyá wa Ọládọ̀sù, ìyá wa Tawakkaltu ala Allah.
يا خيار من الوراء.
Ẹ̀yin oní kámẹ́rámánì, ẹ má fi gbogbo bọ́dì, ẹ má fi dí kámẹ́rà tiwa náà kẹ́.
يا خيار من
Kí ló ṣẹlẹ̀? Ìyá wa Ọládọ̀sù, ìyá àdínní gbogbo tí ń jẹ́ Ìbàdàn lápapọ̀, àjọlọ wúyè náà ni.
يا خيار
Mo wà ń bẹ̀. Mo wà ń bẹ̀. Ìyá ìdá púpọ̀.
يا خيار من الوراء.
Ajé Alfulani. Ọ̀tọ̀ ni dídá tí a lè bú ṣírọ́ lọ́dọ̀ mi. Ti dídá tìyá wa Ọládọ̀sù wá tún wá ó pọ̀. Ìyá wa Ọládọ̀sù níjọ́ mi wá kan wo sunsun wá kan tẹ̀ kíní ẹ̀sùn bẹ́ẹ̀ fún mi. Alfulani, wàláì, wàláì.
تعيشون ما دام.
Kìí ṣe tẹ̀kùtẹ̀ owó.
تعيشون ما دام.
A ní àfáà mi, mo ti gbọ́ ohùn yìí ti pẹ́, bóòní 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 bóòní. Màá kàn wo àláti báyìí, àwọn àláti kan ń bẹ, fóònù máa ń ṣèkì o.
تعيشون ما دام.
Mọ̀lánà Fúlàní. Ọládọ̀sù tí wọ́n bá ti wọ́n kàn.
زمان.
Wọ́n á pìzà pìzà síbẹ̀. Àyà àwọn Ọládọ̀sù ni wà ní wá lónìí ni mi ní wá. Kọjọ́ ẹ̀dá ni gbogbo àgbàlagbà tí ń bá ń kó àwọn ọmọ kéékèèké tí ní wọ́n da wọ́n da, òun náà rí dídá látara àwọn ọmọ tiẹ̀ náà. Kì í sàmí, ẹ má sàmí. Ọ̀rọ̀ ni tọ́ ọ bá ti yàyà burúkú, ọmọ òsì lọ́mọ fọlọ́wọ́ fún wọn náà.
تعيشون ما دام.
Ìyá wa Ọládọ̀sù, ìyá wa tawakkaltu ala Allahi, ìyá àdínì. Gbogbo ẹni ọba lókun bí tó tẹ́ gbà láyé, ọ̀nà ọmọ dímọ̀ ni. Ọlá pé ẹ fi tẹ̀sìn ṣeré. Nínú pé ẹ fi tẹ̀sìn ṣeré, wíwá tí mo wá yìí náà kò gbérédé o.
زمان إلى
Kò gbérédé o. Tòun ti bàlájà tí máa ṣe dáadáa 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 náà tún ní ẹ̀yìn kẹ́ tó kù sẹ́.
زمان إلى الأولى.
Ẹ̀tún. Wọ́n tún ṣe kinní yẹn fún mi.
زمان إلى الأولى.
Ẹ̀rí tó wù mí ń já gbogbogbò. Ẹ̀rí tó wù mí ò ṣe kọlọkọlọkọlọ.
زمان إلى الأولى.
Ẹ bá pariwo Allahu Akbar ọyọ kan. Òpin tó lọ ń ṣe fún yín tí ń jẹ́ dùnnú, kẹ́ má fojú, kẹ́ má fi ẹkún gbẹ̀yìn kẹ́.
تعيشون ما زمان إلى الأولى.
Ẹ sàmí. Ẹni ọba ṣàdúrà sí ń tọ́ da títí ẹ̀ náà máa da.
آمين يا الله.
Bàbá ní kẹlòmí ọ̀ ṣàdúrà fún yàn, èpè ní fọkàn sẹ́ kò ṣàdúrà.
Dédé tí máa ń bẹ lọ́kàn rẹ tó ń ṣe pẹ̀lú wa náà lọ́wọ́ ó fi ṣèdájọ́ fún ẹ.
تعيشون ما دام.
Àfáàwà àlìbùsẹ́ra kùlílà alhamdulillahi wa salamu ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
قل الحمد لله وسلام على
Ẹ bá ní alhamdulillah. Ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀. Àfáà àlìbùsẹ́ra pé 40 years lónìí. Oore ni. Lọ́jọ́ tòní tí àwọn ń ṣe birthday yìí, wọ́n ń ṣe birthday ẹlòmíì lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
نظرت شؤوني.
Níbi ẹlẹ́kún tí ń sunkún làláyọ̀ tí ń yọ̀, àwa ń dunnú, à ń sunkún, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń jẹsẹ̀ mọ́lẹ̀ káwọ́ lérí báyìí ni.
إذا نظرت شؤوني.
Ọlọ́run májà májà káwọ́ lérí sunkún Ọlọ́run.
إذا نظرت شؤوني.
Kí ló dé táwọn èèyàn sàmí? Àlùbúṣírá ó tọ́pẹ́, ta ló ń bá àlùbúṣírá sọ̀rọ̀? Ta ni ẹ̀?
إذا
Ó tọ́pẹ́ àbí ó tọ́pẹ́? Ẹ̀ dáhùn. Àfáwọn Ahmed lérí ọpẹ́ òun náà ni kò sí wàásì. Tọ́lọ́n bá sọ̀rọ̀ fún ẹ, máa dúpẹ́ fọlọ́hun. Èlítù àwọn kan jù ẹ lọ ni ìwọ náà ju àwọn kan lọ. Máa appreciate èlítù oore tọ́lọ́run bá ṣe fún ẹ. Ọpẹ́ tó o bá dún fọlọ́run lọ́lọ́run ó fi ṣàdìpẹ̀lẹ́ ní ìtọ́ ọ̀rọ̀ kan. Anabi Suleiman aleyhi salatu wa salamu, Anabi Suleiman, oore tọ́lọ́run ṣe fún pọ̀, oore tọ́lọ́run ṣe fún Anabi Suleiman, oore yẹn pọ̀. Òun kan náà ni a máa gbọ́n tẹ́nà kó ń sọ, òun kan náà ni a máa gbọ́n tí àwúrẹ́ ebe ń sọ, òun kan náà gbogbo nǹkan láyé lọ́lọ́run ṣèrọ̀ fún Anabi Suleiman. Anabi Suleiman náà wá rí i pé oore yìí pọ̀, onírè Ọlọ́run, mo fẹ́ dúpẹ́ fúnre Ọlọ́run kó fi mọ̀ pé mo mọ yìí tó ṣe fún mi Suleiman. Suleiman náà wá ní ọ̀nà tí mo fẹ́ gbà dúpẹ́ òun ni pé ìrẹ́ Ọlọ́run, yóò wù mí kó fún mi ní ọjọ́ ẹyọ kan kí n fi bọ́ gbogbo ayé. Ẹ pariwo Ọlọ́run. Yóò wù èmi Suleiman kó fún mi, bẹ́ẹ̀ tí ẹ kọ́, ó wù èmi Suleiman fún mi lóṣù kan kí n fi bọ́ gbogbo ayé. Ọlọ́run nípa rẹ̀ ọ̀ka. Ó dà fún mi lọ́sẹ̀ kan. Ọlọ́run nípa rẹ̀ ọ̀ka. Ó dà fún mi lọ́jọ́ kan. Ńgbọ́ Ọlọ́run rí i pé Ànábì Suleiman sáà wàhálà rẹ̀ pọ̀ lẹ́ni bóun fẹ́ dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Ọlọ́run ní mo yọ̀ǹda ọjọ́ kan fún ọ.
توافق من تشاء.
Gbogbo ìta ń ṣe iye ọpẹ́ ni.
خيرا بلا سبب.
Wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Ọlọ́run ní gbogbo tí ń bẹ lérí ilẹ̀ pátápátá, èèyàn ni, àlìjànú ni, ẹran ni, kankan ni, èèrà ni, gbogbo tí ń bẹ tí ń bá tí ń fi àyà wọ́, Ọlọ́run ní kò sẹ́ni tí ń fún wọn níjẹ ìmú, èmi Ọlọ́run ni.
توافق من تشاء.
Bẹ́ẹ̀ni kan bẹ láyé tí ò ní jẹ tí ò ní mu, bí ó ti mọ ní ọmọ, kò sẹ́ni tí ń ṣe Ọlọ́run ni. Suleiman wa lòun fẹ́ bọ́ gbogbo ayé. Ọlọ́run wa ní ó dà, mo fún ọ ní yọ̀ǹda ọjọ́ kan kò fi bọ́ gbogbo ilé ayé.
توافق من تشاء.
Suleiman fẹ́ ó fẹ́ prepare dinner fáwọn fún fara ayé. Ó wá bẹ̀rẹ̀ sí ní dáná, ó dáná, ó dáná. Ọlọ́run sì fún un ní agbára débi wípé gbogbo oúnjẹ tá Nábì Suleiman ń sè, ó ní kátẹ́gùn ọmọ afẹ́ sí kó má bàjẹ́. Tíra gbé wá fún wa pé oṣù 2 l'Ànábì Suleiman fi dáná.
توافق
Oṣù 2 gbáko ń bọ̀ wá dáná náà tán. Suleiman wá nílé Ọlọ́run, mo ti dáná tán, ó yá, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ọlọ́run lémi ní béèrè lọ́wọ́ rẹ Suleiman, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Sínú àwọn ẹ̀dá mi látòkè ní kí n dẹ sí ọ ní káwọn jẹ oúnjẹ tó fi oṣù 2 prepare, àbáwọn ẹ̀dá mi ti ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ Àbáwọn èyí tí ń bẹ nínú omi.
توافق.
Sulemana ní ẹ kọ́kọ́ yọ̀ǹda tàwọn inú omi fún mi. Àwọn ẹja tí ń bẹ nínú omi. Ọlọ́run bá pàṣẹ fún ẹja kan nínú odò. Wọ́n ń pe odò náà ní Baharul Muhit. Ọlọ́run ní wọ ẹja tó ń bẹ nínú Baharul Muhit jáde. Sulemana fẹ́ fún yín dínà yẹ. Ó wá lóun fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ẹja nínú omi. Kì í tí ì ṣe yẹn ń bẹ̀, kì í sálìjẹ̀ nínú ń bẹ̀, kì í sí tàyà.
من تشاء خيرا.
Baharul Muhiti tí ẹja tá a wí ń bẹ̀ nù rẹ̀ ló bá wá jáde síta. Bó ti jáde síta, ó nà rí síta, ó wọ́ jáde. Wọ́n mú un lọ bí tí Sulemana prepared oúnjẹ tó fẹ́ fún gbogbo àwọn tó fẹ́ fún gbogbo ayé.
من تشاء.
Nígbà ẹja yìí débẹ̀, ẹja yìí la ẹnu báyìí, láàrin ìṣẹ́jú kan lẹ́jà bá jẹ gbogbo oúnjẹ tí Sulemana prepare fọ́sùn 2. Ló bá jẹ tán. Bó ti jẹ tán ni ẹja wa ń béèrè. Ọlọ́run fún ẹja lọ́rọ̀ sọ. Wọ́n fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu al-wahidu. Ọlọ́run bá fẹ́ja lọ́rọ̀ sọ. Ah, Ọlọ́run ló sọ pé wọ́n ló fẹ́ fún wa ní dínà jẹ lónìí. Bó lórí oúnjẹ ti tán ni. Sulemana bá ní à oúnjẹ tá a fọṣù 2 ṣe ni ìwọ nìkan jẹ tẹ́lẹ̀ kan náà yìí.
من تشاء.
Ẹja bá ń sọ fún Sulemana wípé òun jẹ tẹ́lẹ̀ kan náà. So rírò yìí tí wọ́n lọ ṣe lóṣù 2 yìí, òun lọ́lọ́run fún mi jẹ ní wákàtí kọ̀ọ̀kan lòun ń jẹ tó fi lójúmọ́.
توافق من
Ó sì febi pa wá lónìí. Sulemana bá wá kharra sajidan lillah, ló bá fẹ́rí kanlẹ̀ fọlọ́hún, ó wó lulẹ̀, ó ní àsẹ́nìkan ò lè bọ́ ẹnìkan àfẹ́ni Ọlọ́run bá bọ́.
خيرا من
Àsẹ́nìkan ò, ẹnìkan ò lè fúnni lóúnjẹ, ẹni Ọlọ́run bá fún lóúnjẹ lọ́lọ́run fún lóúnjẹ. Àṣìpà àwọn ọ̀ka Sulemana bá wa ní rọ́bì àwọn sì ní Ọlọ́run fi mọ̀ mí. A ní àṣekò mọ̀ a ní àṣekòrá ní mátàkálẹ̀ tí àlàmọ́ta àlàyé bí ti dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run tí ní pé kọ̀ọ̀nà pé mo fẹ́ bọ́ gbogbo ayé yìí wá. Wàhálà wàlídáyà wàhálà àmàlà sọ̀lì àtàràrà wàdìfílì bìrà àmàlà fi.
عبادك الصالحين.
Ẹ pariwo Allahu Akbar lẹ́ẹ̀mẹ́ta sáwọn inú mẹ́mẹ́.
الله أكبر.
Ẹ sá apá yín dáadáa kẹ lù ú kí n gbádùn yín kí n lè bọ̀ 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 kí n lè bó káàdì fún yín kí n tó lọ. Ẹ sì gbọ́dọ̀ sáré. Ọlọ́run ṣe àbí òṣè ọpẹ́ òun náà ní Búṣírá pè wá sí.
الحمد لله.
À ń jẹ jíjẹ, à ń mú mímu.
الحمد لله.
Lórí ọpẹ́ náà ni.
إلى آيات.
Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ wá tàgìlì ọpẹ́ lónìí.
الحمد لله.
Bí ẹ̀yin ti tàgìlì ọpẹ́ lónìí, àwọn kan wọ́n ń fi omi nu ojú lọ́wọ́ báyìí níbi òfò tó bá wọn lónìí. Ọlọ́run tí ó ṣe ọjọ́ òní lọ́jọ́ ẹkún. Àlìbùsírá, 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 àlìbùsírá. Ó kọ̀ yẹn gan, ó fi àlìbùsírá. Ọ̀gbẹ́ni máa ń fẹ́ ìdùnnú láyé kó yòókù ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
La ilaha illa hu Allah Allah la ilaha illa hu. Àlùbùsírá. La ilaha illa. Ọlọ́run ti ṣe. Nígbà tó wọ́n kọ́ rí ojú ọjọ́ tó rí bákan, Ọlọ́run wọn láàní àlùbùsírá báwa kílẹ̀ rẹ̀. Láti ṣubú wa náà ìgbẹ́ ìríran bí a ṣe dáta. Ẹ bá ń tẹ́wọ́ báyìí kí ẹ máa bá mi wí. Wà láàlímù, wà gairuhu la ya'lamu. Wa iza shakawta ila al-ibadi ka'annama tashku rahima ila alladhi la ya'lamu. Allah, Allah, la ilaha Allah, Allah, wọ́n lè wí. Allah, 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 díẹ̀ díẹ̀.
Allah, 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 Allah. La ilaha illa hu. Allah, Allah. Fulani Alfulani. Láti sọ̀kalẹ̀ ní síkẹ́ máa bọ̀. Ya Ilahi fa'fu anni, Ya Ilahi fa'fu anni.
Ya Ilahi
Fa'fu anni. Ẹsẹ̀ fa'fu anni. Àbílí kọ́rí àlè ojú الذي قد كان مني من ذنوبي ومعاصي إلى نفسي لا راسي عفوك اللهم عني خير شيء أنت الله. وإذا لم ترضى عني أفصلي برجائي فلنفسي لا تكلني إلهي فاعف عني. إلهي فاعف عني. Ẹsẹ̀ ẹ̀yin náà bá wọn náà bọ̀. قناة السرور، بارك الله فيكم. عفوك الله ṣe
Ó jẹ́ aláàánú. Kódà níjọ́ tó wá wá sọ́dọ̀ mi, mo tó wá mọ̀ pé àṣebi tí mo ti kéwù àṣọ náà kéwù mbẹ̀.
Allahu Akbar.
Wàláhì tàláhì, mo lọ sílé kéwù kan ní Ọ̀yún ní Darul kíníjẹ́nà Jamiu Bello kátó dé Kwara Poly. Èmi ti lọ bẹ̀ ó bóyá bí 35 years, 40 years ago. Ó wá wá sọ́dọ̀ mi, àwa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀ débẹ̀ ló wá ní à ó náà wá bẹ́ẹ̀. Mo ní ọ̀rọ̀ lọ́hùn, ọ̀rọ̀ lọ́hùn. Bálájí ó wà bá mi sọ̀rọ̀ nílé à, ẹ dákun, program ọkọ mi o, ẹ gbọ́dọ̀ mọ́ lọ o, program àbọ̀ ọkọ mi o, ò ti wá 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 fati àwa ẹni àwa àti wá wá kẹsìrọ̀ wí ẹni àwa wí àti wí wá dùnmọ̀ wù ọlọ́run tó wá wù yìí.
آمين.
Mami.
أم العطوفة.
Yàrá nù, mo fẹ́ ká máàkì ẹ̀ lénìí.
ورب العرش فضلها.
Yáwa àwọn ẹni ọládòṣù, ikú òjijì ò ní pa yín.
Àmín.
رب العرش
Bàbá Àlọ́fáwí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan ẹ̀ pé ìyá àdínní gbogbo ayé. Kódà tá a bá tún mọ nǹkan míì tá a lè fi wí ni, ìyá yìí da púpọ̀. Kì í ṣe pé bóyá pé torí pé bóyá a rí ojú wọn fa. A ti bá gbèsè ayé wa débi wípé tó o bá ní láìkì wa lò ní láìkì wa, ní tó o bá ṣe àníbù mọ́ ẹ. Bàbá ní pé èèyàn mọ èèyàn, mo mọ èèyàn láyé. Ha, mo mọ èèyàn láwọn èèyàn gidi.
Wèrè ní kálá mọ̀.
Wèrè nìkan ni mi ò mọ̀. Màámi, lọ síwájú màmá.
أم العطوفة رب العرش فضلها.
Màámi lẹ́yìn báyìí báyìí wọ́n ti sọ ẹ̀ bá ń gbọ́ lọ́n tóbi dáadáa.
الله أكبر.
Látọ̀dọ̀ màmá wọ́n ní látọwọ́ àwọn ṣiṣẹ́ lọ́wọ́ kò tí nílẹ̀ àbótí ní ó ní.
Bóyá lu òkè ni wọ́n ní sí Èkó sì dáfẹ́.
Ah, màmá làwọn ti ralẹ̀ fún ọ, kò tí nílẹ̀. Màmá nílé ní táwọn wá bí àwọn akọ́ fún ẹ ní 500,000.
الله أكبر.
Ẹ sì máa gbọ́ lọ́n tóbi dáadáa.
الله أكبر.
500,000 kò mọ̀ kéré.
Ní tí lu wí lọ́wọ́ yìí.
Bọ̀rọ̀ kìíní, bọ̀rọ̀ kìíní, bọ̀rọ̀ kìíní. Wọ́n pè wá sóde kan lánàá, Alhaji Wasiu Ayinde ló wà ń bẹ̀. Àwa lọ mo wá park ká wọlé làbá ń gbọ́ omi ní o kìíní kan, ọba ń kọrin ìṣẹ̀ṣe. Wọ́n sì ní ká wá ṣàdúrà ń bí. Mo ní bọ̀rọ̀ kìíní, ẹja padà.
Wọ́n sì gbọ́.
Ibi yìí ṣe ibi tá a lè wọ̀, wallahi.
Ní ìwàyà. Bàbá tó ń padà. Ó dà kéèyàn fọ̀rọ̀ rẹ̀ mọ́ lọ́hùn o. Mo ní àfa ìjà padà. Ìlú la fẹ́ rí bí nìsín. Wọ́n bá gbé kámẹ́rà ń bí ọ̀tọ̀ rẹ tí wọ́n mọ sọ́ǹtà. Wọn ní náà pè wá ẹja padà. Lábá padà. Àwọn ọ̀nà mọ́tò à ń lọ kọ́ọ̀lù kankan wọlé fún mi ni. Ẹni ẹ wá pè mí sórí fídíò, mo bá gbé. Mo ní à ló bá lálàjì àwọn tí ń pè yín látẹ̀kàn olóde kan là ń lọ la àmọ́ lọ́mọ́. Ló bá ní à ẹ lọ́mọ́ bò kí ló dé bá kọ́lá yín bá ṣe fún un. A ó ní fún tẹ́ ẹ ṣeun. Ẹ mẹ́rin lọ́wọ́ à ń bẹ̀. Mo láwa mẹ́rin. Bóyá ẹ pè àkáǹtì yẹn fún mi. Wàlọ́hí tàláhì. Bá pè bá pè. Ló bá ní tó ti wọlé ló bá sẹ́ndì 500,000.
Allahu akbar.
Wàláhì. Tó bá jásí pé a bá lọ bẹ̀ yẹn, a lè má rí tó 500,000. Orúkọ ó tún wá bàjẹ́.
Allahu akbar. Sallim al-amra tajidina.
Bóyá bọ̀rọ̀ ẹlẹ́ fọlọ́ 500,000 látọ̀dọ̀ màmá wọn ládùúgbò. Mami láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru nírọ̀lẹ́ nígbàkigbà ẹ̀ ní nájà padà sí aburú.
Àmín.
Ẹ jẹ́ má pè ọ́ ládùúgbò mọ́. Ìgbà kan máa nù kò mọ̀ dáa fún mọ́ kò ní tọ́ sí yín o.
Àmín.
Ẹ bá ń náwó sí màmá.
الله يحفظكم يديم مقامكم.
Ìṣọ́ Ọlọ́run jẹ́ ríra sí wọlé màmá ni kámẹ́rámán ẹ̀yí ẹni bí ẹ̀yìn gbà wọ́n bọ́ báyìí.
الله يحفظكم.
Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, ẹ bá ń jẹun, ẹ ń sùn, ẹ ń rìn lọ, gbogbo kíbi tẹ́ ẹ bá wà, ìlú òyìnbó ní Nàìjíríà ní Ọlọ́run ọba ṣalábò yìí.
يديم مقامكم.
Ẹ̀yin ṣe ìyá àdìgúsílá nìkan o, ìyá ogun àwọn àfáàrí ni o, lẹ́dọ̀rọ̀ bàbá Muyideen, same thing, Oníkìjìpá, bẹ́ẹ̀ ni, pé bọ́lọ̀ ṣe ṣe yín nù, ipò yín láyé yóò tún máa ga sí ni o.
آمين.
Àrásàkúmọ́ àrásàkì lọ́hùn.
أرزق الله من أشياء أربعة.
Nǹkan mẹ́rin, nǹkan mẹ́rin ò ní tọ́ sí yín.
سقيم.
Àìsàn tí ó bá yín bá máa rù yín káàkiri, ọlọ́mọdé ò tọ́ sí yín o.
وموت.
Màmá ó ti ikú òjijì, ọlọ́mọdé ó bá yín láyéláyé.
وخسران.
Ìsìnrá ní ẹ̀ ní ṣòfò ọmọ, ẹ̀ ní ṣòfò ọkọ, ẹ̀ ní ṣòfò làákàyè.
خسران. ومن فشل.
Alifashan stroke ní jẹ́bẹ̀ ẹ̀ ní tó kù lé kẹ́ máa bèrè kí ni wọ́n ṣe ń ta.
آمين.
Wàlá haúlà.
ولا قوة إلا بالله العلي العظيم.
Alájà Gàníyà, ẹ máa bọ̀. Ẹ kó oúnjẹ kalẹ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Fún kíyètì, ọmọ màmá ni. Èmi àti wọn pàdé Maka last year.
Wọlá Ànábì wa Muhammad wájú Ọlọ́run, wọlá Al-Qur'an al-Karim. Ẹ̀yin lè kọ́ ìlú wa, ẹ̀yin lẹ́ ń darí wa, ọlọ́mọdé darí wa sígbó.
Masha Allah.
Wọlá Ànábì wa Muhammad wájú Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Mo kí sọ Ibn Wilayatul Kubra.
Ọ̀pọ̀ Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kò mọ́mọ́.
Àfa wa àgbà béèyàn dìtẹ̀ wọn ó ti rí bẹ́ẹ̀.
Ó ti kọjá o.
Béèyàn ò dìtẹ̀ wọn ó ti rí bẹ́ẹ̀.
Wọ́n wulẹ̀ pa ayọ̀ dànù ní.
Béèyàn bá ní kó mọ wá bó lọ́lọ́run ṣe ṣe ọ̀rọ̀ àfa wa àgbà ọ̀tẹ́ níṣẹ́ lèyìn ó kàn nǹkan ó kàn sí ọ.
Bí nǹkan ṣe náà ó lè mọ ìyẹn nìkan kan torí kò wúlò.
Torí tó wáyé pé dàwa ni dàwa náà lọ́jọ́ tí máa ń lò.
Bẹ́ẹ̀ ni ó ní.
Bó tilẹ̀ kí dàwa náà ó pọ̀ tó kó jẹ́ tó ó lásìkò ní expiring date.
Bẹ́ẹ̀ ni.
Èmi tẹ́ ti mọ̀ wípé ọ̀rọ̀ àbáwa ọ̀tẹ́ àánú àtọ̀dọ̀ Ọlọ́run àti ìdímọ́ ló papọ̀ lára wọn.
Alhamdulillah.
Àánú àtọ̀dọ̀ Ọlọ́run àti ìdímọ́ àwọn ẹni Ọlọ́run ló papọ̀ lára àbáwa ọ̀tẹ́.
Bàbá àwọn èmi. Allah. Allah.
Allahu Akbar ọ̀la ilé iṣẹ́ òwe kò ní ṣe yín láburú.
Allahumma amin.
Àfáàwa ọ̀tẹ́ àwọn òládùn àyín lẹ́nu.
Ọ̀pọ̀.
Ṣùgbọ́n in kuntu rafa'akumullahu qad rafa'akum.
Allah.
Bàbá ní kọ́wọ́ kọ́lọ̀ bá wa gbé yín ga ẹ̀ sílẹ̀ tẹ́tẹ́lẹ̀ òkè lẹ́wà.
Òkè lẹ́wà.
Wa in qultu jamalakumullahu qad jamalakum.
Bẹ́ẹ̀ lè yẹ sí wáyé bàbá yìí.
Bàbá ní kọ́lọ̀ bá wa rẹ̀ yín lẹ́wà yín gángan lẹ́wà tán wá kiri.
Ó jẹ́ báyìí mọ̀ wò.
Wa in qultu nawwarakumullahu qad nawwarakum.
Níbo ni wọ́n ti mọ̀ yín?
Bó ni wọ́n ti mọ̀ yín?
Tàmálẹ̀ ayé yín káàkiri.
Bàbá ní kọ́ tẹ Facebook àkọ́kọ́ ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́
Ẹ̀yin náà ni gbogbo TikTok Ìṣẹ́jú márùn-ún ni.
gbogbo ẹ̀yin náà ni. Àfọ àwa ọ̀tẹ́ àdúrà wa ọ̀tẹ́ náà láti ṣàdúrà fún yín.
Allah.
Gbogbo tí ó ṣẹlẹ̀ tẹ́ fi tẹ́ lẹ́nu ara ayé pé kò mọ̀ tí jẹ́ bá wọn mọ̀ ànámọ̀lẹ̀ ń rí lára rẹ̀ ó mọ̀ tí kú bá wọn.
La ilaha illallah.
Ẹwù ìyẹn ayé mọ̀ tí bọ̀ wọ́n ti bọ́ àmọ́ tó ṣe.
Allah.
Àfọ àwa ọ̀tẹ́ Olúwa dákun gbogbo tí jẹ́ náà burú.
Ọlọ́run jò ó kàn yín láéláé.
Allahumma amin.
Wọlá ànábì wa Muhammad wájú Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Wọlá Al-Qur'an al-Karim. Bí ẹ̀tẹ́ tó bá tẹ tẹ́ǹtì, tó bá tẹ tẹ́ǹtì sí gbangba ta, mọ̀jẹ̀ bá wọn jòkó ń bẹ̀.
Allahumma amin.
Bó bá di ọ̀rọ̀, mọ̀jẹ̀ bá wọn sọ.
Allahumma amin.
Bó bá dìwà, mọ̀jẹ̀ bá wọn wù ú.
Allahumma
Bàbá àlùfáàní sanwó wọn, mọ̀jẹ̀ bá wọn wù ú.
Amin.
Bó bá dìrìn, Olúwa dákun, mọ̀jẹ̀ bá wọn rìn.
Allahumma amin.
Bó bá di nìsáwò, Ọlọ́run mọ̀jẹ̀ bá wọn fọwọ́ kàn án.
Allahumma amin.
Wọlá ànábì Muhammad wájú Ọlọ́run.
Sallallahu alayhi
Wọ́n tún sanwó àdúrà. Bàbá wa ọ̀tẹ́, gbogbo wọn tí ń jára aburú, Ọlọ́run ní jẹ́ ó sẹ́yìn láéláé. Wọlá Al-Qur'an al-Karim. Ìyá wa, ìyá àdínì, wọ́n sanwó àdúrà yín, bàbá wa ọ̀tẹ́. Wala taj'al awaqibakum ka'uti ya'ishu minal miyahi ila al-arad.
Masha Allah.
Olúwa dákun bá wa ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹ dákun, lápapọ̀ wa, iná àti iná òdìdì kan.
Dákun wọn náà ká tiẹ̀.
Gbogbo ẹni bá ní kó bàjẹ́ fún yín, àfáwọn MC, mo gbádùn wọn dáadáa. Ó ń bu ègbé ńlá tó kí nǹkan ṣe, torí bàtà bá fi lè gbádùn ìṣẹ́jú kan, ayé ẹ̀ta nìyẹn o.
Ó sì wọ́n náà nù.
Nǹkan ó ṣe ọ́nù. Iná àti iná òdìdì kan. Ẹni bá ní kó bàjẹ́ fún yín, ọlọ́ba wa bá tiwọn jẹ́.
Allahumma amin.
Wọlé ànábì wa Muhammad. Bismillahir Rahmanir rahim.
Inna a'tainaka.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Dákun fi pàdé dákun.
Mo kíkàlẹ̀ gbogbo àwọn.
Ọba Olúwa kẹ́ màmá fún wa, Olúwa. Àánú. Àti president wa nínú ìlú Mílíọ̀nù, Engineer Abdulgafar Adékúnlé Àyìndé. Ọba Olúwa, Olúwa, àbí bàbá. Ọba ọlọ́rẹ̀ ẹ̀kọ́ màmá wọn Olúwa, màmá àlè kó ṣíra. Àti bàbá rẹ̀ o, bàbá wọn Olúwa. Bí bàbá sàlẹ̀ jáde. Àti òkú àwọn akẹ́ bàbá wọn. Àwọn tí wọ́n ti kú ti pẹ́. Àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ lọ. Olówó àgbà màmá fún wa. Bí bàbá sàlẹ̀ jáde kẹ́ màmá fún wa. الصلاة والسلام عليك يا رسول الله. مسرمدا على النبي مصطفى محمد صلاة والسلام على النبي مصطفى محمد صلاة والسلام سرمدا على النبي مصطفى محمد. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قيما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. فاعلم أنه لا إله إلا الله، لا إله إلا الله. سليمان ìyá lè bó ṣe rán ọmọ bá wà lẹ́nu orí jẹ wọn. Báwa àṣìṣe wọn rẹ kọjá wọn ní ìyàwó dọ̀run. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. شريك له، له الملك وله الأمر، يحيي ويميت وهو حي لا يموت، بيده الخير وهو على كل شيء قدير. في عيشة راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية
في جنة عالية قطوفها
الله في عيشة راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية
في جنة عالية
قطوفها دانية. في عيشة راضية في جنة عالية قطوفها.
فروح وريان وجنات نعيم. فروح وريان وجنات نعيم. فروح وريان وجنات نعيم. فروح وريان وجنات نعيم. فروح وريان. الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله،
الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله،
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Ní báyìí ká ṣe Ayatul Kursi kan, iná àṣà iná kan, kúrò náà mẹ́ta lẹ́yìn rẹ̀. Bàbá àti ìyá tá a jókòó yìí, wọ́n ti kó ìran àwa òbí tàwa náà tán ti lọ. Bọ́n bá ti wá ṣe dáadáa fáwọn bàbá àti ìyá yìí, ládàá rẹ̀ náà yóò máa bá bàbá àti ìyá tiwọ́. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi.
يعلم ما بين أيديهم وما خلفهم.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض.
ولا يؤوده حفظهما.
وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر.
ليلة القدر خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ورحمة الله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. Ẹ jẹ́ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta. Àmín, àmín, ya Allah. Náà. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم يا ربي صل على محمد
وسيد سادات نبي محمد.
اللهم يا ربي صل على محمد وسيد محمد. اللهم يا ربي صل على محمد.
وسيد سادات نبي محمد.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام
عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله.
وبركاته.
وعليكم السلام ورحمة الله.
اسمي حميدة سليمان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان، بينهما برزخ لا يبغيان.
فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله مولانا العظيم.
Ẹjẹ́ gbọ́dọ̀ tóbi jọmọ́. Ẹgbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Alájà wa Hamida lẹ́yìn sọmọdà tí adé ní méjì kódà kèrèkèrè káàdì àrẹ ó ti ń sunkún ẹlẹ́jọ́ láìbáríkà. Gbogbo jẹ̀mọ́ yẹn ẹ bá mi yí ọmọ yìí sí. Ẹ bá sọ̀rọ̀ lọ́wọ́ dà ẹ dákun gbogbo jẹ̀mọ́ yẹn ẹ dákun lẹ́ẹ̀kan náà ẹ bá mi.
Pẹ̀lú wa, Alhaja wa Ìyá Basira, ahlan wa sahlan wa marhaba bikum. Àmú kí ìyá wa Alhaja wa Basira, mama Ìyá Karima, aha, bí mo ti ń kí wọn kọ́mọ bá ń di ọ̀rẹ́ wọn báyìí. Bákan náà mo kí Alhaja wa Fausatu, ahlan wa sahlan, ọlọ́njáre ń pẹ́. Màmá wa Paul àmúkà wọn náà, gbogbo ẹ̀yin apáta mo kí kí aṣáálẹ̀ ṣe lẹ́yìn ní preamble introduction. So èyí tí máa ń wá láì pé báwọn yẹn bá wọlé méjì mẹ́ta, orúkọ wọn ó dùn kan fún rọ́ìdù bá ti ṣe gbogbo ẹ̀yin apáta náà la kí, pàápàá jùlọ láti jọ Ridwanu minallah àbí Ọlọ́run ọba tó ní kí eléyìí ó sojú ẹ̀mí wa. Bàbá wa ọlọ́mọ tuntun, ẹ má bínú, agbára bàbá wa rí fún àlójú mi lójú ni ò jẹ́ rí. Bàbá Sheikh Al-Imam Masoud Abúlé Ọ̀dà, bàbá ọlọ́mọ tuntun, wòye ọjọ́ àlárúbà, a lè jẹ̀rẹ̀sì, a lè jàmàlà pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run kó máa wọ ọmọ náà, alákùnrin a lè kéré. Ó káwọn ìyá tí wọ́n wọlé náà, màmá wa ìyá Balkis, bákan náà ìyá wa Mọ́mí Kudus Fa'alẹ̀, alájà tuntun náà tí wọ́n jọ wọlé, mo kí àwọn náà, Ọlọ́run máa dúró tì í. Ahlan wa sahlan wa marhaban bikum. Kí eléyìí máa jẹ́ introduction ní ṣókí kí bàbá wa Arọ́yìnbù wọn lè máa bí tuntun kú lọ.
Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ ń tóbi jàmọ́.
Allahu Akbar.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ ń tóbi yẹn ní kéré nínú ayé tẹ́ ní kò lẹ̀. Akíbàbẹ̀ wa Àlùbúsílá. Ẹ̀rọ tí ó yà yín lẹ́nu wípé celebrant iná ní tó bá àwọn èèyàn rẹ̀ hàn. Tí ò bá ní ìdí náà, tí ò bá sí olóòfó nínú ẹbí, àlejò kì í mọ òkú afọ́jú, kì í mọ sáré afọ́jú, ìyẹn fi ṣe. Gbogbo ẹni tí a kí wà láì kò sẹ́nìkan tí a wọ́n lé níjòkó yìí lónìí, nítorí pé Yorùbá ní òpè ní Ṣọlá tẹ́ ẹ̀ bá wá sáfẹ́ nìyí ni. Ọlọ́run tó wá ní kẹ́ wá pé ìjókòó yìí lé lónìí lọ tẹ́ẹ̀kù kúrò láyé nílò òde àbùkù láéláé. Àdúrà tí mo ṣe kò ẹlòmíì kò mọ rírì ẹ̀ lórí pé tó bá ló kọ́ àbùkù ní bọ́ọ̀lù ẹ̀. Ìyí tó bá jẹ́ àbùkù láyé kò ní kẹ́lù kọ̀ọ̀kan yín o. Àgbàkà náà bí lọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba. Al-Bushra Day 2023, Al-Bushra birthday celebration, 40th birthday. Àdúrà ti dàgbà ó. Ẹ̀yin náà tí wàá dàgbà tó báyìí. Ẹ máa ta fílẹ̀ ọ̀rọ̀ sàlẹ̀ lókù. Ọlọ́jẹ́ mi yóò kù sí. Àbá ìsábàlágà àgbà yìí náà wọ́n bàlágà àgbẹ̀kan àgbà yìí náà sáà bá. Bẹ́ẹ̀ bá ṣe dàgbà láyé, bẹ́ẹ̀ yẹn ń dàgbà lọ 40 years náà ni. Lẹ́yìn 40, ó dàbí ìlọlẹ̀ ni. Àkúṣàtọ̀, ọlọ́jẹ́ mi yóò gbó. Ọlọ́jẹ́ kúkú máa ń fárí. Àlẹ́ òbí ẹ̀sìn ewu bẹ́ẹ̀ tí ewu. Ọlọ́run dákun jẹ́ mi yóò gún o. Ẹlẹ́kẹta, launching of new album, musical album. Lápẹ́lẹ́ ìjòkó sílé ní. Gbogbo àwọn tá a gbọ́ pé tí wọ́n ti dé bí akiri ẹ̀kẹ́ sí. Àmọ́ ká tó mọ̀ lọ, ẹja gbọ́ kíkà láti inú Al-Qur'an. Ọlọ́run láti mọ̀ jò tú láéláé. Ẹ wá kí dáfí kan nítorí pé tá a bá kí àná, tá a bá là ń kí òní, mistake la ṣe o. Àná ètò iṣẹ́ kàbìláì nìyí náà ni. Níjọ́ kí náà tẹ́ bá lẹ̀ ṣe. Ọlọ́run ó ṣe o, àwọn ẹ̀ṣẹ̀ náà ni. Ọlọ́run tó ní kẹ gbà á láàyè. Ṣé kàbìláì yìí ibi tẹ́ bá ń dé? Kódà tó bá dé wá tẹ́wọ́ dání kìá mọ̀, Ọlọ́run jẹ́ mọ́ láàyè ńbẹ̀. Ẹ bá jẹ́ láti kàn ṣe ń fún ṣe wa. Bismillahir Rahmanir Rahim. Èyí là fi kúrẹ́ṣì. Kọ́lé abudu ló bá azọlẹ̀ báyìí.
الذي أطعمهم من جوع وآمنهم.
Náà nínú ètò bíi mẹ́ta tó kù ká tó máa lé. The chief missioner home and abroad fún ìjọ Rìdíwánì Mínà Lọ́yí. Rìdíwánì Mínà Lọ́yí. Bàbá ló bá lídàdúrà àkànṣe pàtàkì fún bàbá tó bí Aláàjì wa Àlùbúsírà fa ahlan wa sahlan wa marhaba bikum. Ẹ̀rẹ́kùn náà náà.
Aláàjì máa wọlé kẹ́ máa rọra kẹ́ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ọ̀rẹ́ Olúwa.
Aláàjì máa wọlé máa rọra. Aláàjì máa wọlé máa rọra ó kẹ́ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ọ̀rẹ́ Olúwa.
Ṣàpẹ́ Bámidélé máa wọlé kẹ́ máa rọra. Aláàjì máa wọlé kẹ́ máa rọra kẹ́ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إني أعوذ بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إني أعوذ بربي وربكم أن ترجمون. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. ربي أن يحضرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله مجراها ومرساها إن ربي لغفور رحيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة.
بسم الله الرحمن
الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Wọ́n báyìí.
Alhamdulillah.
Bí kì í bá sọ Ọlọ́run ní gbogbo àrà tọ́lọ́run ọba ń fún àlùbọ́síra dá yìí. Ta tún bẹ lọ́wọ́n ọba pé kọ́lọ́run ó túbọ̀ mọ jẹ́ ó máa rí dá sí i. Agbára wa kọ́, agbára rẹ̀ kọ́, bí kì í bá sọ lọ́run.
Allahu Akbar.
Wala yasha'una illa an yasha Allahu Rabbul alamin.
Rabbul
Kò sí nǹkan tá a lè dá ṣe, àwa kọ́ la wá bí. Ọlọ́run ọba ló dá wa bí.
Alhamdulillah.
Ẹni bí ó jáde kó ń lé bẹ́ẹ̀ tó jẹ́ pé kò ní dọ́nà, kò ní débi tí ń lọ káàbùrú ó tó ṣe é.
Alhamdulillah.
Ọba tí ọ̀fà burú ṣe wá, Ọlọ́run. Àwa fi kíkí tá a fi kí ọ yìí, a fi bẹ̀ ọ́, a fi dúpẹ́ látara wíwá síbí wa nírọ̀rùn.
Alhamdulillah.
Àwọn tó kù tí ò tí ì dé, Ọlọ́run mọ́ṣẹ̀ bá wa ṣọ́ wọn dé.
Àmín.
Àwa tá a ti wá dé náà, Ọlọ́run mọ́ṣẹ̀ ṣe ìrọ̀rùn fún wa. Nípadà sáyé wa, Ọlọ́run mọ́ṣẹ̀ bá wa ṣe nírọ̀rùn.
Àmín.
Bí la hawla wala quwwata illa billahil aliyyil azim. Mo kí lẹ́yìn tá a ti kí Ọlọ́run, tá a ti kí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá wa tí wọ́n wá láti Ifọ̀, bàbá wa Sheikh Ahmad Asbiyallah, wallahi alazim, olólùfẹ́ wa púpọ̀ ni bàbá yìí.
Alhamdulillah.
Gbogbo ìgbà tó bá ti ń pàdé mi, wọ́n máa kí mi bíi pé àbí mo jù wọ́n lọ ni. Bẹ́ẹ̀ sì ni ìfẹ́ náà ló tó bẹ́ẹ̀, ọlọ́mọṣẹ́bà dó ti yín o.
Àmín ya Allah.
Mo fi kí gbogbo àwọn tí ẹjọ́ jẹ́ akẹgbẹ́ tẹ wà lórí ìjókòó, kọ́lọ́mọṣẹ́bà kí gbogbo yín.
Allahumma àmín.
Ọlọ́run mọ́ṣẹ́ wọlá kíkí náà. Mo kí bàbá wa láti mọ́ní alẹ́sọ̀rọ̀ orúkọ wọn. Gbogbo yín pátá náà ni mo kí. Ẹ dákun, ẹ bá ní máa dárúkọ yín, ìjẹ́ mórúkọ yín. Àwọn tí mo mórúkọ nínú wọn ò pọ̀, àìní mi nínú wọn ò tí ì dé. Ọlọ́mọṣẹ́ bá kí yín o. Àwọn Ọlọ́run kọ́ lọ́mọṣẹ́ tó máa bá yín. Sheikh Ahmad Ọlárẹ̀wájú Alifulani.
Allahu hayatahu.
Gbogbo yín pátá ni mo kí. Ẹ̀yin tí bàbá àgbélé lọ́wọ́ òde lè má dárúkọ bàbá wọn láyé ṣéwù àti gbogbo ẹ̀yin. Allah Akbar, alhamdulillah, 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 alhamdulillah.
Ahlan wa sahlan wa Ahlan wa sahlan.
Alhamdulillah rabbil alamin. Subhanallahi min alimi sáàdì wal hamdulillahi min alimi sáàdì. La ilaha illallah min alimi sáàdì. Allahu akbar min alimi sáàdì. Òbí kíkì yìí kí gbogbo àwọn bàbá wa tí wọ́n wọlé. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oríire náà. Látòrí àwọn àgbà Sheikh Ahmad Ali Fulani, bàbá wa Ọláyídé Shehu, bàbá wa Mọ́dígbò, gbogbo yín pátá ni mo kí ọlọ́mọṣẹ́wà ní. La ilaha illallah min alimi sáàdì. Allahu. Subhanallah, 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 min alimi sáàdì. Alhamdulillah, min alimi sáàdì. Illallah min alimi sáàdì. Allahu akbar min alimi sáàdì.
Mo wá kí youth leader nínú àwọn tí expect pé wọ́n wá bílẹ̀ nínú ní youth leader náà jẹ́, torí tí bá send sí wọn lórí WhatsApp, wọn ní reply mi. So automatically, ẹni tí ó bá ti reply yẹn, alábàámusa ni Ọlọ́run jájú ó wá. So àwọn náà ti bẹ́ mi kú, ṣùgbọ́n Ọlọ́run tí wọ́n wá. Ọlọ́run kó járí nǹkan gbà lọ́wọ́ yín o, ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Mo kí màmá wa, màmá wa gbà. Allahu Akbar, Allahu Akbar. Introduction tí mo ń ṣe yìí, tí máa ní kí n gbé fúnrọ́ ní yóò pẹ́.
Bí tí ń kí àwọn ìyá wa àgbà lọ́wọ́ ní ìyá wa àgbà náà tún wọlé. Àkọ́kọ́ tí ìyá wa Ọ̀gbàrá, ìyá wa Sáàmọ́ta Ọ̀gbàrá, màmá wa ìyá súnà gbogbo Ridwanu Minallah, tí wọ́n tẹ̀sẹ̀ bọ́ program Al-Bushra eléyìí làkọ́kọ́. Ẹjá gbọ́lọ́ tóbi, ẹjá gbọ́lọ́ tóbi. Mo kí wọlé màmá wa lọ́njà rí pẹ́, màmá wa Ayọ̀délé, màmá wa ìyá wa májè ó bàjẹ́ àdínì, ìyàwó bàbá wa Ọláwálé, fa ahlan wa sahlan wa marhaba bikum. Mo kí ìyá wa tí wọ́n jẹ́ òkìkí àdínì ọ̀rọ̀.
Kàn náà wọ́n sẹ́ndì owó ẹran léyà, ìyẹn nìkan kọ́. Kí ló tó wá yọjú wò mí? Ṣé ìgbẹ́ran délé ni? Sẹ́ndì owó ẹran léyà, ó dẹ̀ tún wá yọjú wò mí. Àtẹ́ ẹ̀pẹ́ran lé ni.
عرفنا السعداء إذ كنا سعيدا أو سعداها.
Àwọn olóríire, àwọn olóríire dá wa mọ̀. Alájà Fúnkẹ́, alájà wa Ganiya, Ganiya Tula ọlọ́rọ̀, kí lẹ́ẹ̀ bá mi ṣe fún gbogbo ápù tẹ́ ń jẹ yìí? Ìyá yìí ló kó wá o. Gbogbo ápù tí wọ Nàìjíríà, lágbára Ọlọ́run, ẹ gba láńsẹ̀sì látàbújá.
آمين يا الله.
Ọlá àfilà bàbá tí mo dé yìí.
آمين يا
Ẹ fọkàn balẹ̀, yóò dáa.
Yóò dáa. Ẹ bá wọn tọ̀hún.
Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín, képo wọn ká máa rí kún ní ₦800, ó mọ̀ sàn ju àlìkìyàmọ̀ lọ.
Lẹ́yìn ojú kókó gàrí láàárọ̀.
Ó sàn ju àlìkìyàmọ̀ lọ o. Kó wá jí lọ́rùn, kó wá kó kẹ́yìn wá dọ̀rùn, kó wá bèrè pé ẹjọ́ ìlú náà ti kó Nàìjíríà nísìn tó lówó rẹ ti kú. Ah, yóò sì padà wálẹ̀.
إن شاء الله.
Inshallah. Èló lẹ̀ fún mo? Ṣé kí n sọ yìí tí mo fẹ́ kẹ́ fún? Tẹ́ ẹ bá ti sọ tí màá sọ yìí tẹ́ ẹ máa fún ni o. Yorùbá ní bókè tó bá dàgbà.
Ọmọ ọmọ rẹ̀ ní.
Màmá wa Ọládòṣùkú ọmọ wò yí báyìí kẹ́ ẹ máa dára lójú wọn ni. Ọmọ àlùbáríkà ni. Èló lẹ fẹ́ fún? Ẹ sọ. Alhamdulilayi, kò sí ìjọba ń bí, kò sí DSS ń bí, kò sí Emefiele ń bí báyìí.
EFCC ò sí bí.
Kò sí Emefiele. Emefiele rà, Emefiele, ah, Emefiele dàpọ̀, ẹ má bínú.
Emefiele ọjọ́ tí mo ní. Ìyá wa.
Ah, rárá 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 rárá, mi ò gbà á, mi ò gbà á.
كل عدد.
Mi ò gbà, mi ò gbà, mi ò gbà, mi ò gbà.
Látọjà.
Bí òkété bá dàgbà, màmí, ó yẹ kí màmá jókòó kọ́ màmá dára lójú ẹ̀. Ó lọ́ọ́ máa fún Àlùbúṣírá ní 500,000. Wọ́n á ní mi ò gbà á.
Kò bá bẹ̀ wá látọjà.
Kí n gbà á?
Àríra bẹ́ẹ̀.
Ó yá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Wọ́n ní ẹ wá.
Ó dáa, láti ọ̀dọ̀ Alájà Gàníyà ọlọ́rọ̀, 500,000.
Allahu akbar.
Ẹ wá, ẹ mi lọ.
Kí nǹkan nílò.
Ó wà dúrà tèmi dà.
Kò sí
Ó wà dúrà àwọn àfa. 2075. Hasanat Oyenuga, mama wa Alhaja Hasanat Oyenuga, Alhaja Madinat Lasaki abi Mamada Analaja Aisha Ajiroba. Alhaja Samat Ọ̀gbàrá, Amira Ridwanullah.
Ridwanullah.
Akbar, Akbar, Akbar.
Bọ̀ lẹ́rọ̀. Lẹ́rọ̀ kámẹ́rà ó máa bọ̀.
Àwọn màmá tá a pè yẹn.
Amira ti dé.
Amira rí Alhaja wa Hussein, ₦50,000. Hello, ₦50,000. Owó tí wọ́n rí ₦50,000. Owó alájà ti wọlé àbí? Ah, fún kíyètì, alájà wa fún kíyètì, 500 yìí ti wọlé o, àti rí.
Ẹ sọjọ́ bí mi lọ́la, ẹ dákun ẹsẹ̀ mi.
Ṣé wọ àbáfà?
Àfáà mi lè sọ.
Alhamdulilayi, ọlọ́wọ́ afá àlùbáríkà sí alájà wa olówó olówó gbẹ́ndú.
Sáwọn nọ́mbà yẹn. Alájà tó yìí bá Balógun. Ẹ̀rọ mà. Albushra látọ̀dọ̀ yín. Alájà tó yìí bá Balógun. Àwọn náà ní the sum of ₦100,000.
Allahu Akbar. Wọ́n lè mọ́.
Àkáǹtì ẹ̀ máa ríra títẹ̀mí àbí 2075.
Bóyá kí n gbá sófin tèmi.
Ó pè á àgbákò ló pe tiẹ̀, owó máa ń wọbẹ̀ kì í jáde mọ́.
Èyí ni eré láti jẹ.
Káàbọ̀ o.
Nínú ọ̀rọ̀ Fúlàní.
Níta bá fẹ́ rí kátètè rí báyìí, kò sí ká lọ káàbọ̀ náà ọ̀rọ̀ tiwa.
Kálọ̀káàbọ̀ nínú Fúlàní.
Mámi. Mámi, ìyá wa Òkìkí, Òkìkí àdínì, èmi lẹ́ẹ̀bà donate fọmọ yín. Màmá mi alálùbáríkà, ìyá tí ò ní bàjẹ́ fún, tọrọ yóò sì ní dàrú, tẹ́ ẹ̀ ní masari ọmọ wọn làwọn afọ ẹ ní ₦100,000.
Allahu Akbar.
Jazakillahu khairan.
Àmín.
Alájà wa, Alájì wa Núrẹ́yìn Sanyaolu, ẹ máa bọ̀.
Bàbá wa ìkànnì Akin.
Sanyaolu, kílẹ̀ kó kọ́ wọn domino àbí kílẹ̀ wọn. Ah. Bàbá wa Sanyaolu, station yìí mo láìkì jù, mo wá láìkì bí tẹ́ kẹfìlà sí yẹn.
Wọ́n fi jọ ànábì.
Èyí mẹ́ka yẹn tó wá fine.
Wọ́n fi jọ ànábì yẹn sọ.
Kò ní bàjẹ́ inshallah. Náà kílẹ̀ bá donate. Bẹ́ẹ̀ni. Aláàjì wa Sanyaolu, wọ́n ní owó àlùbúṣírà yìí ṣe nínìkan, wọ́n ní lẹ́nìí náà àwọn máa fún àlùbúṣírà ní ₦100,000.
Allahu Akbar.
Jazakallahu khairan. Wọ́n làwọn ó ṣe báyìí báyìí báyìí, 207544, ah, àkáǹtì.
Ó ti mú wa lára.
Wàláhì, aláàánú, aláàánú obìnrin ni. Mo rántí ọjọ́ kan tẹ́mi àti ìyá yìí, èmi àti ẹ̀ àti chairman wa kan, a lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Màmá náà ló rán wa lọ. Ọlọ́run bá kí Aláàfin.
Àmín.
Bá a fa Aláàfin sáyé rẹ̀.
Àmín.
Lábá di àmì ọmọ ibi tó bá rí bá a bá déwájú Aláàfin, gbà tá a déwájú Aláàfin, ah, ìyá yìí ṣe bẹbẹ ńjọ́ náà, ìyá yìí ṣe bẹbẹ ńjọ́ náà, kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀ ẹ̀ ní má padà sí aburú o.
Àmín.
Tó Alájà Fauziya Òkìkí, Òkìkí àdínà Ridwanullah, máàmì ẹ máa bọ̀. Alájà Fauziya, àwọn dà ṣe rí owó àwọn eléyìí náà transfer, kìí ṣe owó, kìí ṣe owó audio money o. Ọ̀rẹ́ mi kanu gbogbo ẹ̀yìn náà mọ̀mọ́ mi ogo Aláyìí Jamiu Olóyèdè lábàbà sòde kan lọ́dún kan, oníkìjìgbà la pè ń bá palága àkọ́kọ́ 1 million, alága ẹlẹ́ẹ̀kejì 1 million, ẹlẹ́ẹ̀kẹta 1 million, àṣẹ níbi iwájú pàǹtí yẹn, alága mẹ́wàá 1 1 1 1 million.
Wọ́n ti lọ ní mọ́tò lẹ́jọ́ kejì.
Àfa bá ti lọ ná mọ́tò, wàláì.
Fàràhù wọ́rọ̀ yàánú.
Bàbá gbàjọ òdàlì kìámọ̀ ló kù, àríkọ́bọ̀gbà. Ọlọ́run máa fi sí ẹ̀sọ́ wa. Àwọn àbọ̀rọ̀ kì í náà sì dùn ó sòdè kan lọ́mọdé ńjọ́ kan, ó bá fọwọn ará Kútọ́nù lóye Pàṣùmà gbogbo aláwa mẹ́ ará Kútọ́nù yìí bá fún mi ní owó 500,000 sẹ́fà. Ọ̀rọ̀ tí ń sọ yẹn bóyá bíi 7 years ago àbí 8 years ago, 500,000 sẹ́fà. Ń bá bọ́ sẹ́gbẹ́ kan, top motion jọ èló ní Highlander. Nígbà tí ó dijọ́ Monday tí ń lọ sẹ́wọ́, 500,000 sẹ́fà, bóyá ₦47,000 náà fún mi àbí èlò. Ọlọ́mọdé aṣòde lọ. Àmọ́ nísìnyí tó bá ṣe rù sí ni sẹ́fà ti ju náírà lọ. Ọlọ́run kó ṣàánú wa. Alhaji Abdulkadir Ayinde, president dà, ìyàwó Òkìkí dà, Òkìkí àdínní dà, àwọn dà, ṣáàtì ń bọ̀ báyìí. President, mo rí wọn lẹ́ẹ̀kan. Alhaji Abdulkadir, Alhaji Abdulkohar, Alhaji Abdulkohar Ayinde, Mo rí wọn lọ́nà bí ilẹ̀ kan tí wọ́n jẹ́ president. Àwọn dáa, ẹ máa bọ̀ sá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bàbá dáadáa. Allahu Akbar.
حضرنا الحياة.
Àti délé ayé náà o.
لنبشر الحازنة.
Ọlọ́run ló ń rán àwa wá sílé ayé láti wá dùn ẹni tí inú ẹ̀ bá ń bàjẹ́, láti wá dùn nínú.
حضرنا الحياة لنبشر الحازنة.
Èló lẹ fẹ́ Fún lọ́ǹchì ẹ̀ tó ń ṣe léyìí, èló láàfún? Àti ní 500 500 méjì. Wọ́n dẹ̀ ròyìn dáadáa yín lórí ìyẹn dáadáa ní àwa náà dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Abẹ́kó plọ́ọ̀tì kan Lẹ́kí.
Technical assistant gẹ́gẹ́ bí engineer. Ẹjọ́ ń bo nìyẹn ń gbé? Technical yẹn bó ló wà?
Iṣẹ́ ń wálé ni o.
Orí yín ló wà. Alhamdu, orí ló wà ní dàrú.
آمين يا آمين.
Ẹ bá wọn ṣàmì àdúrà. Ẹ ti fún ní technical, gbogbo bí ó bá ṣe dúró lé, bí ó bá ṣe ṣe yìí o, ìyẹn wà ń bẹ̀. Ẹ jẹ́ àwa rí physical. A ti rí technical, ẹ jẹ́ àrí physical.
Ẹkú àgbà, ẹkú àgbà ọ̀rọ̀.
Màmá wo kìkìrì ẹ̀mí. Ah, màmí, ẹ ní máa padà sí aburú.
آمين.
Màmá wa, bàbá wa president, kò ní bàjẹ́ fún yín.
آمين.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
آمين.
Wọ́n ní àwọn máa fún ní ₦100,000.
الله أكبر.
Jazakumullahu khairan.
آمين.
Ọlọ́wọ́ wájà àtàyè babalógun ẹ̀bí. Jazakumullahu khairan.
Àmín.
Ọlọ́wọ́ àṣà ẹlẹ́sàn olóore o.
Àmín.
Alájà táyì babalógun, owó yẹn ti.
Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín.
Alájà àṣàbí. Ẹ jọ̀ọ́, àwọn tá a pè yẹn àìrí wọn o. Àwọn tá a pè yẹn àti ìrí wọn o. Ìyá wa, ẹ̀yà màmá nọ́mbọ̀ yìí, òbí rere yìí máa kọrin báyìí ń sìn, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn màmí nìyẹn. Ìyá wọ gbàrà, ìyá súnà diwanula, ₦25,000.
Allahu akbar.
Ẹ̀ ní bá padà sí aburú.
Àmín.
Ìyá wa náà láwọn máa ṣe bẹ́ẹ̀. Alájà Nurat Àyìnà Àjíjọlá Nàbì àbọ̀tiwá. Alájà wa Hasan, alájà wa Ṣàbí Àjíjọlá Nàbì rè. Àjíjọlá Nàbì Ridwanullah.
Sallallahu alaihi wasallam.
Naam, ₦20,000.
Allahu akbar.
Ẹ wọ́n ní kẹfà wọn lákàtí nọ́mbà. Ok. Alájà wa Ṣàbí ẹ̀rọ̀mà, ₦20,000. Ọlọ́wọ́n san ilé san olóore.
Àmín.
Ojú òní gbogbo ẹ̀yin tẹ́ dúró kójú òní ti àlùbúṣẹ́rá, ojú òní ti ẹ̀yin náà tọmọtọmọ.
Àmín.
Àkáǹtì ẹ, àkáǹtì ẹ. Ó yẹ máa bọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹjẹ́ àdìdí lẹ́ẹ̀kan náà, gbogbo alágbọ́dọ̀ ṣe àmì sí.
Sàmì sí.
Alájà wa Arámidé, àwọn onílùdà. Alájà wa Kúráńgà. Alájà wa Alfulani. Lọ Mẹ́ka sẹ́kùn náà wọ́ rẹ̀ sókè. Ṣáàjọ́ ń lọ ní, àjọ ń lọ ní Mẹ́ka Mẹ̀dínà wú 2024, 1445, 45. Alùpùpù ṣáàjọ́ ń lọ ní, ṣáàjọ́ ń lọ ní Mẹ́ka Mẹ̀dínà wú, Mẹ̀dínà wú, Mẹ́ka Mẹ̀dínà wú. Ṣáàjọ́ ń lọ ní, àjọ ń lọ ní, àjọ ń lọ ní Mẹ́ka Mẹ̀dínà o.
Mẹ́kà Mẹ̀dínà o, 2024, 1445. Alhamdulilayi, alhamdulilayi. Alájà wa Sàró, màmá wa Sàró, alájà wa Rufai Àtinú.
على ذات المحمدية واغفر لنا ما يكون وما قد كان واغفر.
Àfáwọn àlùkùsẹ́rẹ́. Ọba tó ní yín ló wọ̀ yín láṣọ ẹ̀yẹ àtàṣọ ẹ̀yẹ látọ̀dọ̀ ara rẹ̀. Fúnra ara Ọlọ́run, ẹ̀yin nìkan ẹ wo adúrú orí kankan ṣoṣo gẹ́ lómi ò lè dápè. Bẹ́ẹ̀ lómi bá pè yẹn ládùúgbò rẹ̀, wọn ò ní dá lóhùn. Dèpòdépò kẹwàá pé yẹn ẹ pé gbogbo ayé. Àlùfùlání bó ṣe bísì tó.
Àwọn eléyìí.
Àbá bọ̀rọ̀ kìíní nǹkan kò ní ṣe yín láburú. Ẹ má bínú, ẹ dákun torí ànáyí Muhammad. Bó ṣe bísì tó, wọ́n dìde.
MC kan náà fojú kàn wọ́n ní láìpù.
Aha, àfáà àlùkùsọ́dá, mo bá yín kí Ọlọ́run.
Alhamdulillah.
Mo bá yín dúpẹ́ fọba tó ní yín.
Allah.
At 40, ìrìn àjò tẹ́ẹ̀rìn at 40 lẹ́lòmíì rìn tó parẹ́.
La ilaha illallah.
Ìrìn àjò tẹ́ẹ̀rìn at 40 lẹ́lòmíì rìn tó wà nú ẹ̀wọ̀n.
Allahu akbar.
Ìrìn àjò tẹ́ẹ̀rìn at 40 lẹ́lòmíì rìn tí ò jámọ́ nǹkan kan mọ́.
La ilaha illallah.
Àwọn tí wọ́n bí yín, wọ́n ti ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kan, Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ò dáa fún wọn.
Àmín.
Ẹ̀yin náà fún ara yín, at 40, new beginning lọ́lọ́run ní kọ́lọ́run jẹ́ oúnjẹ fún yín.
Àmín.
Ẹ dákun, ẹ bá wa ṣe àmín náà fún wọn. Àfáà àlùkùsẹ́rà, kò sí iṣẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run lónìí tó fẹ́ tó tọ́lọ́run ṣe fún yín.
Kò sí o.
Kí lẹ fẹ́ ṣe fọ́lọ́run tó fẹ́ tó ètò ṣe fún yín? Kò sí.
Àtàkùn min kulli ma
Mi rí tẹ́ fẹ́ fọ́lọ́run tó fẹ́ tó oore tọ́lọ́run ṣe fún yín nínú ayé.
Láì márùn ló kù báyìí torí àsìkò yẹn tí ó ti jìnnà.
Kò sí. Àfáà àlùkùsẹ́rà, mo fẹ́ gbọ́ owó ọpẹ́ lọ́wọ́ yín.
Látọ̀dọ̀ yín gẹ́gẹ́.
Látọ̀dọ̀ yín.
Àwọlẹ̀.
Kí lẹ fi dúpẹ́ fọ́lọ́run látọ̀dọ̀ yín?
Ẹ dákun.
Béèyàn bá sì ti ẹni bá ti léèyàn tí ó gbìjà rẹ̀, kò nídìí kó máa ṣe wàhálà mọ́.
Ọ̀dọ̀ ọdún máa kò gbọ́dọ̀ ká sọ dání mọ́.
Kò gbọ́dọ̀ káṣọ dání mọ́.
Ọba kan bá kàn gbìyà ìdáká máa fún etí tiẹ̀ náà ni.
Béèyàn bá ní odidi ìyá àdínní gbogbo Ìbàdàn Sí gbogbo ayé ni gbogbo Nàìjíríà.
Ní gbogbo ayé. Bàbá ìpínlẹ̀ Adé ní Ìbàdàn gbogbo ayé.
Béèyàn bá nírú wọn lẹ́gbẹ̀ẹ́, Ọlọ́run ti ràn án lẹ́rù.
Ẹyọ kan.
Ìyá wa alájà wa Táwàkálítù.
Ọládọ̀sù.
Ọládọ̀sù.
Your attention.
Ẹ̀yin náà nìyá, ẹ̀yin náà lànà, ẹ̀yin náà lónìí, ẹ̀yin náà tún lọ̀la, àlè gbàgbé yín láíláí.
Àwọn ni. Àwọn ni o. Masha Allah.
Alájà wa Ọládọ̀sù, ọmọ yín ló dúró yìí, alájì wa
Ní ayé Nàìjíríà.
Sharafuddini Albushra.
Iná iná wà sọ́ni náà.
Ẹ̀rù wa ń bà púpọ̀, mo ti fẹ́ dúpẹ́.
Àbí.
Kí ni mo fẹ́ fi dúpẹ́ fọ́lọ́run lórí oore tó ṣe fún mi?
Ó fẹ́ fojú kàn yá náà.
Kí ni mo fẹ́ fi dúpẹ́ fọ́lọ́run lórí oore tó ṣe fún mi? Alájà wa Ọládọ̀sù.
Tawakkaltu.
Tawakalitu, wọ́n náà wọ́n bá yín dúpẹ́ fọ́lọ́run.
Pẹ̀lú ìṣòro náà kọ́ yìí.
Owó ₦20,000.
Káàsì ń wúyẹ.
Ọlọ́run ní jó burú fún yín láíláí. Wọlé ànábì wa Muhammad wájú Ọlọ́run, wọlé al-Qur'an al-Karim. Ẹ dákun, àfáà wa Albushra, èyí fún ara yín, kí lè fẹ́ fi dúpẹ́ fọlọ́? ₦20,000. Ẹ̀yìn bọ́ ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Orí 20 20 yìí ṣe ẹ̀dá item 20,000 yìí dáa.
Bàbá yìí bí 5 to 1 million náà kò tí.
Ẹ dákun, ta ló fẹ́ tẹ̀lé ọpẹ́ àfáà wa Albushra? Gbogbo àwọn táwa bí àwa bá dúpẹ́ fọlọ́ ni.
Dákun tó yọ Ọlọ́run.
Ta ló fẹ́ tẹ̀lé ọpẹ́ àfáà wa Albushra?
Àti 20,000.
Àti ní 20,000 méjì báyìí.
20,000 yẹn wá máa tẹ̀lé àwọn yóò tún mọ́ àjẹ púpọ̀.
Ta ló fẹ́ tẹ̀lé ọpẹ́ àfáà wa Albushra?
Ẹ dákun. Ẹ dákun.
Ẹ̀ha Albushra.
Ẹ máa wá, ẹ dákun, ẹ máa jáde bọ̀ bẹ́yẹn.
Aha. Alájà wa.
Ìyá wa, kí ni ká kó kọ́ wa?
Alájà wa Silifat.
Alájà wa Zuliba.
Àwọn náà láwọn báyìí dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦5,000.
Alájà wa.
Alájà wa Àró Sàró, àwọn náà báyìí dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦5,000.
Alájà wa, kí ni ọlọ́mọ ọlọ́mọ wọn?
Ọlọ́mọ orúkọ wọn. Aha. Alájà wa Alifulani, àwọn náà báyìí dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦5,000.
Ìyá wa Wùmí.
Ìyá àwọn náà báyìí dúpẹ́ fọlọ́ òun.
Pẹ̀lú 5,000.
Alájà wa Abiba, àwọn náà dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦10,000.
Ọ̀bíbà. Àbá àmọ́tòwọ́ pọ̀ dákun tó yọ Ọlọ́run.
Aha.
Ọlọ́run dákun wọ́n dùn ó.
Ọpẹ́ ọ̀dọ̀ àwọn obìnrin la wà yìí. Ọ̀dọ̀ àwọn alájà wa Fauziya sáwànbí, ìkẹ́ àdínní Ridwanullah, òkìkí àdínní Ridwanullah, ẹ̀dá kan àwọn dà àti gbogbo àwọn tó bá tún jọ mọ́ wọn lẹ́ẹ̀kan náà torí àsìkò. Alájà wa òkìkí àdínní, ìyá wa ìyá súnà Ridwanullah.
Àwọn etí báyìí. Ó létò.
Alájà wa Aisha Ajírọ́ba.
Ó tó di jámù tàbá. Ó tó di jámù tàbá wà.
Alájà wa Aisha Ajírọ́ba, èlò ló wà ń bí?
Ìṣẹ́jú 15 náà sì ni ibi tí ilẹ̀ ò bá ti sí láti máa jiyàn jó, ibi tá a bá ti rẹ́yìn gidi láàrin ẹ̀dá pé èlò làwọn pa àwọn tó wà lẹ́yìn ẹ sàlẹ̀ fẹ́ gbowó ọpẹ́. Bàbá wọn tó láti ṣe yìí, Ahmed Afọlábí Al-Ọfàwí, bàbá yẹn máa dúpẹ́ fọlọ́. Lẹ́yìn náà a lọ síbi wáàsí straight. Bàbá authentic ọlọ́wọ́lá nígbàrá wá kí wọ́n àbí bí wọ́n ṣe ń tì mí program yìí ni wọ́n ń tì mí bàbá authentic.
Wọ́n ti wá.
Àmọ́ Ọlọ́run dákun mo bẹ̀ẹ́. Alájọ wà nínú ẹjọ́ kó dáadáa, àwọn àfáà ti ṣàdúrà fún yín láti inú oyún kẹ tó dáyé. Kí náà ó kàn rí bí ó ṣe rí gbà kan ni Ọlọ́run ti sọ yín dògbò ẹ̀ ní wọ́ọ̀kù.
Àmín.
Ọlọ́run fẹ́ paná ògo yìí kò ní dáa fún.
Àmín.
Àgbàkà náà lọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run bá. Ẹlòmíì ilé àfáà mọ́. Àgbàkà náà ọlọ́lọ́họ́lọ́ alákùnwọ́tẹ̀. Mo kí àfáà mi àgbà Ọládé Ṣéwù, mo ní bàbá lẹ́ẹ̀kan. Àwọn ara àwọn àfáà táwa mọ̀ rí. Tá a lè sọ pé tàbá bàbá Ọládé Ṣéwù kódà tí bá rí lálìkà mọ̀ ìkù yìí so. Nítorí pé ìmọ̀ àfáà tó ń ṣe dáadáa fún wa. Yìí táwọn tí wọ́n proud nígboro Kétu, Ọládé Ṣéwù kò ní pàdé fún yín o. Àgbàkà náà lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́lá ilẹ̀ náà. Náà mo kí alájà wa àgbà nínú àwọn ògo ògo tí ilẹ̀ Yorùbá ń jẹ táyì jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí o táàsì ní jẹ tẹ́ tí ó mọ̀ lọ. Alájà wa, the special guest of the day.
Tá a wá bá Àlùbùsírà dúpẹ́ fọlọ́run láàyè yìí, Olúwa àbíọ́ ni.
Tó wọ́n pẹ́ lọ́wọ́ àdúrà.
Mọ́jì àpéjọ bá Àlùbùsírà sunkún láéláé.
Àmín.
Wọlé ànábì wa Muhammad wájú Ọlọ́run. Gbogbo tí oore at 40 tó bá lọ́wọ́ yín, Olúwa dákun mọ́jì ó parun.
Àmín Ọlọ́run.
Ó bá yàwó lọ́wọ́ yín, Olúwa dákun mọ́ gbà yàwó lọ́wọ́ yín. Ó bọ́ ọmọ lọ́wọ́ yín, Ọlọ́mọ sọmọ náà dòkú.
Allahumma àmín. Allahumma àmín.
Gbogbo tó bá lọ́wọ́ yín tẹ̀ fi ń yè tẹ̀ fi ń jẹ́ èèyàn, Olúwa dákun mọ́ gbà lára yín láéláé. Wọlé ànábì wa Muhammad wájú Ọlọ́run, wọlé al-Qur'an al-Karim, wọlé la hawla wala quwwata illa billahi alayhi. Ẹ̀dá kan ìjà tẹ́wọ́ báyìí, káwọn ò tẹ́wọ́ báyìí.
Dákun. Báwo olóde òní dákun máa tẹ́wọ́.
Èyí tí wọ́n ń pè lọ́pẹ́, nǹkan kan tó lágbára ni.
Akramakumullah.
Ẹ̀ńtọ́lọ́ bá sì yọ ọpẹ́ kò lọ́rọ̀ rẹ̀, nǹkan sínú.
Ibà tó kéré bí ràhú.
Ọpẹ́ jazbun lil mabghud wa qaidun lil mawjud.
Akramakumullah. Ọ̀nà bàbá ọ̀tẹ́ jí.
A máa fi ọpẹ́ de oore mọ́lẹ̀ ni. A tún wá máa fi ọpẹ́ gbọ̀ngàn ní tá a fi fa oore mi.
Ní máa báwùdà.
Ìwọ náà tẹ́wọ̀ rẹ méjèèjì.
Dákun tẹ. Ìwọ
Ẹ dákun, fátí ẹ̀yọ̀ kan la fẹ́ kà lápapọ̀.
Dákun tó yọ ọlọ́mọ bá.
Ní ìyọ̀ǹda àfáàwà ní ìyọ̀ǹda àfáàwà authentic.
Bẹ́ẹ̀ni bàbá wa nìkan láti gbé jòkó wọn wo fún.
Ẹ dákun, fátí odidi kan.
Allah.
Ẹ jẹ́ àkà lápapọ̀ wa. Gbogbo ẹni bá fẹ́ kà mú fẹ́ bẹ̀bẹ̀ ni, ẹ dákun torí ànábì Muhammad.
Láti àkọ́kọ́ yìí ní májẹ̀mú.
Ẹ jẹ́ àná ló kà ní.
Dákun tó yọ ọlọ́.
Ẹ jẹ́ àná ló kà fátí àyè.
Wọ́n bọ̀ ṣe tó bọ́lọ̀ ṣe tó ní ọwọ́ mọ́ wa náà.
Ẹ jẹ́ àná ló kà fátí àyè.
Torí Ọlọ́run.
Olúwa dákun, abẹ́ ọ ni ìjókòó yìí, abẹ́ tẹ́ǹtì yìí, ó kún fún àwọn èèyàn tó pọ̀.
Masha Allah.
Láwọn èèyàn ńláńlá nínú ayé.
Kìí ṣe òní mẹ́kàlẹ̀.
Gbogbo àwa táwa lábẹ́ tẹ́ǹtì tọ́lọ̀ ti ní ó dáa fún ọba tó ní wá ti pè wá sọ̀rọ̀. Gbogbo tí ó dé tọ́lúwa tó ní wọ́n fi gba ọ̀rọ̀ lẹ́nu wa, ọlọ́mọdé oṣù ẹ̀sán nìkan.
Àmín.
Mọ̀jì àjẹni àná.
Allahumma àmín.
Bó tilẹ̀ òkè yìí ó dàgbà tó, nǹkan mẹ́ta kò kọjá nǹkan mẹ́ta.
Àkọ́kọ́ ọ̀bá.
Kò sẹ́ni tó kọjá òṣì láyé.
La ilaha illallah.
Kò sẹ́ni tó dàgbà tó kọjá ẹ̀wọ̀n láyé.
Odi méjì.
Kò sẹ́ni tó dàgbà tó kọjá àkóbá láyé.
La ilaha illallah.
Olúwa dákun, gbogbo tí irọ́ táyé máa ń wọ́ yẹn tí ó wọ kọ̀m̀pìlìtì òdodo sí yẹn lára pé òun ló ṣe é, kódà fọ́tò rẹ̀ ní.
La ilaha illallah.
Ọlọ́run àbíọ́ ni, Ọlọ́run àfààní rẹ̀ bíọ́. Gbogbo tí ó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa táwa á fi wá dẹni àná, Ọlọ́run mọ́jọ ṣẹlẹ̀ sí wa Ọlọ́run.
Bẹ́ẹ̀. Àmín.
Wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bí àwọn àlùfáà ṣe tẹ́wọ́ yìí, mo bẹ̀ ọ́, wọ́n lákòókò ní ẹ̀ láàrin ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú kan ní ẹ̀dá kùtù.
Àwa bá lè bó ṣe lájú pé Olúwa mọ̀ yìí ọpẹ́ kò láyé tiwa náà.
Ojú tì wá. Allahumma àmín.
Wọlá ètò di Ọlọ́run, wọlá àánú Ọlọ́run. Ọlá bismillahir rahmanir rahim.
Bàbá màmá kéde kù.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ẹ dákun, ẹ jẹ́ á jókòó. Ẹ jẹ́ á kọ́ jókòó náà. Àfọwọ́ àìbúṣúra ẹ ṣáájú mọ mú wàdúrà tiẹ̀ náà bọ̀. Bí Ọlọ́run gbogbo oore tí ń bẹ lọ́wọ́ mi, Ọlọ́run jẹ́ ó jábọ́. Èyí tí mo tún fi jòkó yìí béèrè, Olúwa dákun fi lé mi lọ́wọ́. Èyí tí mo tún fi jòkó yìí béèrè, Ọlọ́run fi lé mi lọ́wọ́. Tó bá wá fi lé mi lọ́wọ́, Olúwa dákun má jẹ́ ó bàjẹ́ láyé láyé. Wàlá ànábì wa Muhammad. Oore tí mo kọ́kọ́ fọwọ́ ọba kò mọ́ parẹ́. Èyí tí ń bọ̀ lọ́nà.
يا ربي يا غفار، اغفر لعبدك يا صلاتي.
Bismillahi kul huwa Allahu ahad, Allahu
الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mo kí Maulana Alfulani.
سلام عليكم سنة نبوية.
Ẹni tí wọ́n tì tí ó mi. Ẹ̀dá ní máa lẹ̀ lébẹ́lì kí lébẹ́lì mọ́ni lára, bọ́ba tó dá ní ọba lẹ̀ lébẹ́lì bú mọ́ni lára, ẹ̀dá kan tó lè gbéyàn ṣubú òsì.
سلام عليكم سنة نبوية.
Maulana Alfulani, Alfulani, ẹ lè ró lórí burúkú tó nífẹ̀ẹ́ olóríire ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ǹjẹ́
Kò sí tí olóríire lè ṣe lójú olórí ibú, yóò mọ̀ rí bí orí ibú náà nígbà tí wọn ò bí pẹ̀lú rẹ̀.
إجابته فرد على كل
Maulana Alfulani, Alfulani, bí kì í bá ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ dé Bíjìláńdì náà ní tí ń bọ̀ látàbújá, mo dáyà wa Ọládòsù lóhùn, ìsìn tó ń padà sí lọrin náà nísìn, ó ti ẹ̀ da express súnmọ́yà yẹn àkàrà bọ́sùn náà àkàmà tẹ̀ lọ́njọ́ rẹ̀.
فرد
Fúlàní, Alfulani, gbogbo ibi tó bá da lẹ́tì máa rí Alifulani, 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 Alifulani.
إجابته فرد على كل مسلم.
Bí Sheikhul Fulani tí wọ́n bá rí tó da wọn appreciate ẹ̀.
إجابته فرد.
Ajíwá bọ̀rọ̀ kìíní, ó dùn mí kọ̀ sásìkò.
إجابته فرد.
Ẹni Ọlọ́run gbéga tó fẹ́fẹ́ ló já wálẹ̀, ọmọ pẹ́lú rẹ̀ padà máa ń ṣe nǹkan oṣù ni.
إجابته فرد.
Ẹnu máa ń ṣe nǹkan oṣù o, lórí jẹ́ máa da tó ń gbogbo bàbá ẹ̀.
فرد على كل مسلم.
Ọba ti rá àwọn alájà tètè wọn kàn ń sàn kalẹ̀ àti àwọn Alájì tètè wọn ń sàn kalẹ̀ púpọ̀. Èdè tètè ṣe nǹkan oṣù ni.
إجابته فرد.
Oh God, Alifulani ẹlẹ́rìí yẹn dáadáa kéyìn mọ́kà yẹn sá àwọn ọ̀tá pa.
فرد
Kéyìn tó kù máa gbọ́ òun.
على كل مسلم.
Ajíwá bọ̀rọ̀ kìíní. Mo kí yín púpọ̀, ọpẹ́ náà là ń dúkọ sí wáàsí púpọ̀.
فرد على كل مسلم.
Mo kí yín, mo fà nẹ́bí wa Muhammad kí yín.
إجابته
Ẹni ó bá bá mi yòókù ànẹ́bí ò ní parẹ́.
إجابته
Àwùjọ àwọn olóríire làwa máa máa wà, wọ́n ló máa àwùjọ àwọn wèrè tó ń wà.
فرد
Ìyá wa Alifulani ni.
على كل مسلم.
Gbogbo kìíní yẹn kàn ń bìzàbìzà sí i.
إجابته فرد.
Ìyá wa Alifulani ń bìzà, àwọn ọ̀tá yín wá ń bìzùbìzù.
إجابته
Ó ti tó, ó ti tó. Ìpínlẹ̀ kí wá fún yín lówó. Ẹ ṣe, ó ti tó báyìí.
إجابته
Mo kí yín púpọ̀. Mo kí àlùfáà wa tí Fìlà wọn lò kéèyàn yìí.
إجابته فرد.
Wàlíyé Ọlọ́run. Fìlà táwa tápà mọ́ délédéye.
فرد.
Ìjọta bá fẹ́ dunnú tán yányán bá ti máa tẹ̀ náà lè tẹ̀ yẹn. Ìjọta bá sì fẹ́ jà ó ní bá ti máa tẹ̀.
فرد.
Àfa dáadáa ẹ jòkó lẹ́gbẹ̀ẹ́ àfa mi yóò máa rùn ni.
فرد على كل مسلم.
Lórí tí wàá máa ń rùn jì. Ẹgbẹ́ yín ò sì gbóná mọ́ wa.
إجابته فرد.
Gbogbo ẹ gbogbo ẹ gbogbo àwọn tọ̀tọ̀.
فرد على كل مسلم.
Ẹ máa rẹ́rìn fa ayé náà dùn mọ́ o. A bá ti sọ̀rọ̀ díẹ̀ tó bá ti jẹ́ ẹrẹ́rìn o.
فرد على كل مسلم.
Ó kí yín púpọ̀. Ọláìdé ṣé.
إجابته فرد.
Ó ṣe bí olówó, ó ṣe bí ọba, ó ṣàfà, ó tún ṣe sàmárì.
إجابته
Ọláìdé ní jẹ́ bẹ́ẹ̀. Àti Mádìbò àti Sambo gbogbo ẹ̀ náà bòbòbò ni. Mo fi àìnú rí gbọ́, mo fi kí yín.
فرد.
Mo kí àlùfáà wa Ahmadu tí wọ́n dúpẹ́ fún wa, mo kí yín púpọ̀.
فرد على كل مسلم.
Mẹ́ni àkàràmẹ̀ mẹ́ni àkàràmẹ̀ àkàràmẹ̀hùlọ̀.
فرد.
Yóò máa dáa fún yín sí. Mo gbádùn ọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ti nípa lọ̀rọ̀ ẹnu yín náà nípa. Ẹlòmíì ó kí ní bọ́dì, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó wà fẹ́lẹ́.
فرد.
Ẹlòmíì ó sì fẹ́lẹ́, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó kí.
فرد.
Gbogbo tí yín ló kì ló kì ló kì ló kì ló kì. Kọ́lá tọ̀hún yẹn náà wá.
فرد.
Àbí kò kí ni? Ọlá ilé iṣẹ́ o. Mo kí Ájìwá Tẹ̀lá
فرد.
olóríire.
على كل
Bá a bá ń sọ̀rọ̀ nípa òyìnbó, ẹ fi tẹ̀lá síbẹ̀, yọ tẹ̀ síbẹ̀.
فرد على كل
Bí Lárúbáwá náà ni ẹ fi tẹ̀lá síbẹ̀, wọ́n tẹ̀ síbẹ̀. Ájìwá Tẹ̀lá, gbogbo tí ń jẹ́ran ìdùnnú tọ́lọ̀ ti ṣe fún yín, gbogbo bí tẹ́ ẹ bá ti rí wa, ẹ ṣeun. Ọláìdé ṣeun.
فرد.
Ájíwá Tẹ̀lá, Ájíwá Fúlàní, gbogbo bí tí Sheikh Tẹ̀lá tí wọ́n bá ti rí wa, wọn a máa pọ́n wa lé púpọ̀.
فرد على كل
Ẹ máa dùn rí dùn wò sí ni. Lẹ́tọ́ wá tẹ fìlà bíi wípé ẹ fẹ́ gbéyàwó lónìí.
فرد.
Ẹ máa dẹ́ sí ẹ ní bàjẹ́. Ẹni àmín. Mo kí oríire náà.
إجابته فرد.
Wọ́n ní àlùbáríkà olókùn là máa fi rómi kànga mú. Bí n bá wá bí mo ti wáyé, oríire ni òfin mi lọ́rùn balẹ̀.
إجابته فرد.
A máa dá sí fún ẹni o. Ẹni ọba sàmì ò ní kánjú kú.
إجابته فرد.
Ìyá wa Fúlàní àti gbogbo ẹ̀yin màmá màmá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.